Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ayọ̀ ti Olúwa. Àkọ́sórí wa láàrin nínú ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 12. Nítorí ayọ̀ lẹ ó fi jáde, àlàáfíà la ó fi tọ́ yín. Àwọn òkè ńlá àti àwọn òkè kéékèèké yóò bú sí orin níwájú yín, gbogbo igi ìgbẹ́ yóò sì sápẹ́. Àìsáyà orí 55 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 11. Gẹ́gẹ́ bí Baba ti fẹ́ mi, bẹ́ẹ̀ ni èmi sì fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin Bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín kí ayọ̀ mi kí ó lè máa gbé nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń lo ìdùnnú dípò ayọ̀. Ìdùnnú dá lé orí àwọn ìṣẹ̀lẹ̀, nígbà tí ayọ̀ kò dá lé ìṣẹ̀lẹ̀ kankan rárá. Ọ̀nà kan ṣoṣo láti rí ayọ̀ tòótọ́ ni nípasẹ̀ Jésù Kristi. Ìdí nìyí tó fi jẹ́ wípé tí ènìyàn kan bá di àtúnbí, yóò bẹ̀rẹ̀ sí ní rí ìrírí ayọ̀ kódà bí ó tilẹ̀ jẹ́ wípé kò jọ wípé ohun kankan pàtó ti ṣẹlẹ̀. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ọ̀jọ̀gbọ́n kan, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ̀ fún Kristi, wá bá mi, ó wí pé, "Ǹjẹ́ mo lè bi ọ́ ní ìbéèrè kan?" Mo gbáradì nítorí mo rò ní ọkàn mi pé tí ọ̀jọ̀gbọ́n bá fẹ́ béèrè ìbéèrè kan, yóò jẹ́ èyí tó le. Nígbà náà ni ó wí pé, "Mo lérò pé kò sí ohun tó burú nípa kí ènìyàn máa ní ayọ̀ jù. Mi ò mọ ìdí, ṣùgbọ́n lẹ́nu ijọ́ mẹ́ta yìí mo kàn kún fún ayọ̀ ni, ó sì kọ mí lóminú." Mo wí fún un pé ìrírí ohun tí ó ń ní kò burú rárá. Ẹni tí ó bá ti darapọ̀ mọ́ Ọlọ́run yóò máa ní ìrírí ayọ̀ tí ó kọjá òye ènìyàn. Fi ayé rẹ fún Kristi lónìí kí o sì gbé ní mímọ́, ìwọ yóò máa ní ìrírí ayọ̀ tí kò lè ṣe ṣàlàyé. Ayọ̀ tó kọjá òye àti ọgbọ́n orí ènìyàn, ayọ̀ tó tayọ ìmọ̀ ẹ̀dá. Àwọn ènìyàn mìíràn ti di àtúnbí lọ́jọ́ tó ti pẹ́, ṣùgbọ́n wọ́n ti sọ ayọ̀ wọn nù. Wọ́n sọ ayọ̀ wọn nù kì í sì ṣe nítorí wọn kò ní owó tó ti tẹ́lẹ̀ mọ́ tàbí ohun ìní wọn kéré ju ti tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n nítorí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àìgbọràn sí Jésù. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 10 àti 11 wípé, bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin Bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo sọ fún yín kí ayọ̀ mi kí ó lè wà nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Nínú ẹsẹ̀ Bíbélì òkè yìí, Jésù wípé tí a bá pa òfin rẹ̀ mọ́, tí a sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, ayọ̀ rẹ̀ yóò máa wà nínú wa.
Ayọ̀ rẹ̀ yóò kún inú wa. Tí o bá fẹ́ ayọ̀ tí yóò lé ìrònú àti ìbànújẹ́ kúrò láyé rẹ títí láéláé, wàá nílò láti gbọ́ràn sí Jésù kí o sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3 wípé òfin Ọlọ́run kò nira. Olùfẹ́, àṣírí ayọ̀ tòótọ́ wà nínú ìgbọràn sí òfin Jésù Kristi. Farajìn láti máa gbọ́ràn sí i. Bí o bá sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé rẹ fún un, ayọ̀ rẹ̀ yóò kún inú ọkàn rẹ. Ó ní ìfẹ́ rẹ gidigidi, ó sì fẹ́ fún ọ ní ayọ̀ tí kò ṣeé ṣàlàyé. Nítorí náà, fi ayé rẹ fún un lónìí. Kókó inú ẹ̀kọ́ yìí: nínú Jésù Kristi nìkan ló ti lè rí ìrírí ayọ̀ òtítọ́. Nítorí náà, farajìn fún un, gbé ní mímọ́, tẹ̀lé òfin rẹ̀, ayọ̀ rẹ̀ yóò sì kún inú ọkàn rẹ ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Tẹsalóníkà kejì, orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Mo yọ̀ púpọ̀ pé Baba wa ọ̀run. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.